Ẹ̀yin ọmọ Nàìjíríà, arábìnrin erin lákàtàbù kan mà rèé o, tó jẹ́ pé odidi ọkọ mẹ́rin òun ló sì bímọ ẹyọ kan ṣoṣo fún. Eléyìí mà ya gbogbo ènìyàn lẹ́nu. Ọkọ mẹ́rin fún ọmọ ẹyọ kan péré, eléyìí ya gbogbo ènìyàn lẹ́nu. Ẹ wá gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ yìí ya gbogbo ènìyàn lẹ́nu. Kódà gbogbo àwọn tó ń gbọ́ ló ń ṣe àhín wípé àmàrírú eléyìí rí, kí obìnrin ẹyọ kan kó dẹ̀ bímọ ẹyọ kan ṣoṣo péré fún ọkùnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ló wá di wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn, lẹ́yìn ìgbà tí wọ́n ń fà á níbi tó ń fà á lọ́hùn, èmi mo lọ́mọ, ìwọ kọ́ ló lọ́mọ, ọ̀dọ̀ mi ló ń gbé, ilé mi ló ń sùn, ìyàwó mi ni. Ló wá di pé ọkùnrin mẹ́rin ló ń jà fún ọmọ ẹyọ kan ṣoṣo ní àkàtà obìnrin tí wọ́n ń pè ní Táì báyìí. Ló fi wá di pé lẹ́yìn ọ̀rẹ̀yìn, nígbà tó di pé wọ́n ń fà á níbi tó ń fà á lọ́hùn, ní Táìbá wá forí légbò o, ìgbé àfẹ́wẹ́ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá gbogbo wo bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀. Ẹ wá wojú arábìnrin yìí tó bímọ ẹyọ kan ṣoṣo fún ọkùnrin mẹ́rin. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí, kẹ́yìn náà rí ẹ̀kọ́ ńlá, kẹ́ ẹ rí kọ́ńbẹ́ o, kẹ́ ẹ bá lè mọ irú èèyàn tẹ́ ẹ máa tẹ̀bà tí o, kẹ́ ẹ bá lè mọ irú obìnrin tẹ́ ẹ máa súnmọ́ o. Ọ̀rọ̀ yìí gan tí ọ, kódà ó kàn bọ́kì, ó tún gidi gbi o. Ẹ wá wo ìṣẹ̀lẹ̀ yìí, kẹ́yìn náà kọ́ ẹ̀kọ́ ńlá ń bẹ̀.
Ah, ẹ dákun, àwọn tó kù dà?
Ọ sálọ, ó ti sálọ tí o Táyìbá àtọkọ ẹ ìgbé àfẹwé.
Táyìbá sá lọ.
Wọ́n ti sá lọ.
Wọ́n ti sálọ àjí wọn àtọkọ ẹ àtọmọ.
Táyìbá ti sá lọ.
Ó ti wọn àtọkọ ẹ àárín yẹn àtàgò mẹ́f sísì mo ti débi àárín gòtí jáde kẹ́.
Táyìbá ti sá lọ.
Ó ti sá lọ o.
Ó ti gbọ́ ọmọ yín sá lọ.
Ó ti gbọ́ ọmọ mi sálọ àtọmọ alábàbá yìí.
Ó ti kó ọmọ yín méjèèjì sá lọ.
Ó ti kó lọ.
Lọ́ba ọkọ kẹta.
Ó ti kó lọ Ara kò yìí ó ti sálọ àárín yẹn dàárọ̀ yìí ń wò fojú kàn.
Ṣé inú oko ni ọ lọ?
Àárín yìí ò yí mi alájí bọ́ tá a bá dábìdì, inshallah wà á bá dábìdì. Níbi tó kọ́, I swear to God.
Abìdé nínú oko tó lọ.
Abide, abide.
Abìdé.
Ẹ̀ yóò alájí, oh, very good.
Oko oko yìí bẹ́ẹ̀ Táìbá sá lọ.
Ibẹ̀ ni o.
Àwa Táìbá kan. Ọmọ Nàìjíríà, Táìbá ti sá lọ.
Ọ̀nà tó kọ ẹ̀ ọmọ àti láìfù.
Táìbá àti Ràìfù ti sá lọ. Wọ́n ti kọ́ ọmọ sá lọ. Táìbá àti Ràìfù wọ́n ti sá lọ. Táìbá ọlọ́kọ mẹ́ta àti Ràìfù wọ́n mọ̀ ti sá. Ọkọ mẹ́rin ni, sorry. Táìbá ọlọ́kọ mẹ́rin àti Ràìfù wọ́n ti sá lọ. Ràìfù Lábìdé, Ràìfù Lábìdé ti gbọ́mọ ọlọ́mọ sá lọ. Táìbá ọlọ́kọ mẹ́rin, wọ́n ti sá lọ. Táìbá ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́rin, ó ti sá lọ o, ó ti kọ́kọ́ sá lọ o, sorry. Ràìfù Abídé, wọ́n jọ sá lọ ní o, àti Ràìfù Abídé àti Táìbá ọlọ́kọ mélòó? Ọlọ́kọ mẹ́rin.
Tiẹ̀ lára.
Bàbá, ẹ mú ẹlẹ́rìí wá.
Yes, sir. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́rìí tí ń kọ́.
Ó rí wọn díẹ̀ ni àjọ̀dẹ́ bí ń jẹjọ ni wọ́n ní pé ti postpone rẹ̀ sí ni. Ọ̀ ẹni ní òǹdí.
Ara wọn ò ti yá kó tó di.
Ah, inshallah.
Bàbá, màmá, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ dákun, kí ni ẹ mọ̀ nípa àǹtí Táìbá àti bàbá yìí?
Ṣe ní ìsọ.
Bàbá Òsínì Yusuf.
Àjọ ń gbé inú ilé ni, àjọ ń gbé inú ilé kan náà ni lókè Ìjàgbó. Kódà ìjà àti Táìbà fẹ́ díje mi àti Alájí Àgbà, torí ìgbà tí wọ́n bá lọ ọbẹ̀.
Sára jẹ́ àgbàlẹ́ mọ́kàn.
Alájí Àgbà la mọ̀ pé.
Orí ń bẹ lẹ́nu Aláàjì Àgbà o.
Tí ọba ti lọ ọbẹ̀, wọn ò ní ẹ sọ pé ibẹ̀ náà ó sùn, wọn ó sì lẹ́kùn dàlẹ́. Lèmi ọba máa bú wọn wípé nígbà táwọn kì bẹ́ẹ̀ lè fẹ́ sùn, ẹ má kẹta jà.
Àwa o.
Èmi o, èmi ọmọ sọ bá ń fún ọ títí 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 tó sá fi lóyún. Ńgbà tó sì lóyún tó bímọ, ọ̀sẹ̀ kejì tó bímọ, làlàjì àgbàgbọ́ ní oko ibi tó ti lọ ṣiṣẹ́. Ńgbà òdi ọ̀sẹ̀ kẹta ní ọgbọ́n lọ sí ààfin àsìjọ lọ ni. Ńgbà tó rojọ́ tán, tí Àlàjì Àgbà náà rojọ́, ọ̀tún àrò apòmù lọ́ba ní gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bá ní dá sọ̀rọ̀ yìí o. Ibẹ̀ ni ìyálóde lòun náà ti ń sọ̀rọ̀, wọ́n sá sọ̀rọ̀ burúkú sí njọ́ náà. Kódà ò ṣèwé tí wọ́n ní ká lọ táìpù wé njọ́ náà, àjọ lọ tójò ń pa ní kiri ní òjò njọ́ náà, wípé kọ́sán pé Àlàjì Àgbà lọ lọ́mọ. Ó ní kí ó kọ́kọ́ ní kì í sàlàjì Àgbà lọ lọ́mọ. Ìyálóde bá ní tẹ̀ bá rí ojú ọmọ ìtorí ojú Àlàjì Àgbà, yóò ti mọ̀ pé Àlàjì Àgbà ni ó ní ọmọ, wípé kọ́ kí ni tó fi ṣe lọ́ba ní òun fẹ́ fìyà jẹ Àlàjì Àgbà ni.
Ìyálóde bá ní kí ló dé tí o fẹ́ fìyà jẹ, ṣé kò tọ́jú rẹ ni? Ó ní fò ní nǹkan òun sá màmá fẹ́ fìyà jẹ ni, òun sá fẹ́ ṣe ni. Ń gbọ́ ọ̀yá nípa ní lọ́ba dáhùn lónìí, Alájí Àgbà ló ní ọmọ.
Ó sọ.
Ọsọ jáde.
Ó lanu, ó ti lanu sọ pé bàbá yìí lọ́lọ́mọ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ìyẹn Mr. Oseni.
Kódà ó ṣèwé.
Ó ṣèwé fúnra ẹ̀.
Ó ṣèwé.
Tí wọ́n ṣe pé wọ́n fọ́ọ̀sẹ̀.
Ó ṣèwé o, láàfin Alápòmù gan ni.
Wọ́n ti sọ wá lọ gbé ọmọ bára ìfù.
Kódà ọmọ mi kan ń pè ní Lábísí, ọ̀rẹ́ jọ ni ó ń san Lábísí dápadé ilẹ̀, wọ́n jọ ń san pàdé ń ńgbà tá a ta àfin dé. Mo wá ń sọ fún Lábísí, mo ní Lábísí, ẹni tí ń sọ ní burúkú ká ẹni tí ó kóra ní wá o. Ìwọ Lábísí, ò gbọ́dọ̀ bá ìyá Ayọ̀ má bá rìn mọ́ o. Tí pàdé tẹ́ ń san tẹ́ bá ti kárí kí kálukú ọmọ lọ ní ìlọ rẹ̀. Kọ̀pẹ́ tí Lábísí náà bímọ tó náà fi bímọ ọmọ tí Lábísí ń wọ́n á máa pè níyàwó Abrahamu tó rà ti sọ ní fàwáàsì ní kóyì kó tó di wípé ọjà wọ́pá làjẹ́ àgbà lọ́lọ́mọ kálàjẹ́ àgbò tó wá sọ ní Abrahamu.
Ó ti lóko méjì.
Orúkọ méjì ní sọ.
Fawaz Abdulrahman. Wọ́n ti gúnlẹ̀ ó dénú.
Ọmọ tó dé lálẹ́ yìí, èmi náà kọ Oríyọmí lórí mọ́ sùn lẹ̀. Alájí sẹ́ni tí yà sọ orí bẹ́ẹ̀ torí ìgbà tó bí ọmọ yẹn, àwọn mẹ́rin náà jà sí ọkùnrin, à ń pọkùnrin kan ní àgbàtẹ̀ ní tísà, ọkùnrin náà yọjú Ràìfù tó ń kílèmù ọmọ yìí pọ́n ló ní kábíyèsí ní ká lọ kí abọ́mọ gangan wá. Ọmọ táyìbó lórí ìburú yìí náà ló sọ pé kò sì lé fún kábíyèsí. Kábíyèsí wá gbọ́mọ fúnra yẹn fún ọ̀gbẹ́ni láàfin níjọ́ yẹn, ẹni ẹ̀kọ́ yọjú. So àwa débi ẹ̀kọ́ sọ náà ń jẹ ẹ̀ẹ́dógún pé wọ́kọ̀ ọlọmọ yìí tí ẹ̀yẹ ẹni kọ́ lọ gbé ọmọ yẹn wá, ẹ pé à Sàràfà àṣọ ọ̀rọ̀ tó ń sọ àṣọ òótọ́ ni, ọmọ yẹn họ̀ ni.
Ó tún dé pẹ̀lú ọ̀rọ̀ alẹ́ yìí.
Kọ̀tà sí Alájí Àgbà.
Bàbá yìí họ̀ ni, ọmọ náà ọmọ tí wọ́n họ̀ náà ni. Alájí.
Ẹ wá wọn lọlé, ẹ wá wọn lọlé, ẹ wá wọn lọlé. Ṣùgbọ́n àwọn ata ìbà kan o, ẹ sáwọn ibi alẹ́ wá sí.
Ẹ wá ní mo gbé lẹ́yìn pé mo lè.
Ní alẹ́.
Lẹ́wọ́n sọ̀rọ̀.
Ẹjọ́ dọ̀rọ̀ alẹ́ ìbò wa. Á dì bẹ́ẹ̀, á sì wá tá ìbà kan, á sì gbọ́, á sì gbọ́ ọ̀fẹ́ ọkọ̀ yọ padà dé. Ràìfù náà pé ọkọ̀ wọ́n padà dé. Àwa lè sọ òtí ẹ bá ní ọ̀dà àmọ́ sáré ọ̀dà ọmọ àwọn ọ̀fẹ́ wà lámọ̀ tọ́ ọ. Á sì tún ṣe DNA test ọmọ nǹkan tọ́ra gbọ́dọ̀ mọ̀ wípé kí wọ́n mọ̀ kó bá yí ọmọ òun. But àǹtí Táìbà, ìyá wọn ń kọ́ bí wọ́n ṣe ń fi.
Ẹ̀sìn níjọ́ tí mo délé tẹ̀lé níjọ́ sáyé mo délé, so àwọn èèyàn yìí mẹ̀tẹ́ mẹ́ ń bẹ lẹ́bùn ọ̀làpọ̀ mọ̀ gan-an náà bá pè mí, hello, báwa ní ìsẹ̀fẹ́ rí ọ sí òsì dábàá ní kí n máa bọ̀. A ní àgbọ̀ program mi lánàá lájọ Alhaji mo ní bẹ́ẹ̀ ni, a ní àwọn ní àwọn kọ́ sọlógò kan Oríyọmí dé òdodo dé òkè. So mo ní a máa ní jẹ́ lọ sí ọ̀dọ̀ yẹ́ lóko, wọ́n bá mo sọ fún mọ́nà mo ṣe rò mo ní ìyẹ́ ẹ̀ sọ pé ẹ bá pàṣẹ gbèsè ní àwọn bẹ̀rẹ̀ fún. A sì ọ̀dọ̀ yẹ́ ẹ̀ ní adóko àbọ̀ lóko ilé láti bọ́n ìyá ṣé ń tí báwa ní ìsọ náà lẹ wí, ó ní ẹ ń bá bọ́ mọ àwọn san gbèsè lọ́mọ àwọn ọmọ ìgbìmọ̀ fún.
Nítorí sọ náà nù.
Sàfà bẹ́ẹ̀ olóòtú gbọ́ látàdánù rédíò pé ọmọ àwọn sọ báyìí o, simple. Àwọn èèyàn yìí dẹ̀ kó mbẹ́ à ń dẹ̀rọ̀ sí kòyí bàbá yìí gan wọn bá ń lé àtàwọn ọ̀dọ́ ọmọ èmi mọ́ ọ̀dọ́ báyìí ó ti lọ bí sẹ́. So wọ́n á dẹ̀ bá ń lé agbẹ́ ọ̀rọ̀ ẹnu wọn náà, agbá ti kòyí, agbá ti dé tèmi náà tó wọ́n á dọ̀ mẹ́rẹ̀ dé. So agbára gbogbo ìjọ ìyẹ́ wa ní kọlọmọ rán pàwọn lè yọjú. Mo ní ìyẹ́ yọjú Oríyọmí ń pè ọ́ olómùgá yìí.
Àárí ya rẹ̀ bọ́ ṣe pé nǹkan ní lọ́mọ rẹ̀ ṣe kò ní dé.
Tísà.
Tísà lọ wà.
Ẹ̀ ń gbé níbẹ̀.
Ẹ ṣeun, ó ti dá.
Àwọn èmi mọ̀ ni àwọn àjọmọ̀ nǹkan lé.
Àjọ mú nǹkan lọ.
Àwọn lọ.
Ẹ ṣeun. Ẹ já máa lọ ní alẹ́ yìí ká fi pàdé sí àwọn bá ti rìn yẹn. Tó yà ti dé ọ̀dọ̀ yín náà lọ́hùn ní abẹ́ aṣọ, a sì ti gbọ́ àwọn ọ̀rọ̀ kan. Mo fẹ́ kí wọ́n jókòó báyìí ká máa bí wọ́n, ṣùgbọ́n bóyá wọ́n mọ̀ pé a ti gbọ́ àwọn ọ̀rọ̀ kan náà ní ọ̀jẹ̀ wọn wá lálẹ́ o, ṣùgbọ́n àwọ̀ àwọn kan àti Táìbá ọ̀dàrà òfù wọ́n ń pè ẹ tí ń pẹ́ ò tí ì dákẹ́ ọlọ́gbàgbọ́ ya etí ìrẹ́ ọkàn dì ní ọgbẹgbẹ̀rún yẹn ń fà ọ́ olóòní rìn àánú òkú orin ẹgbẹ́ mi wọ́n fọ̀ ọ́ lápá wọn máa wọ́ ọ ni.
Kódà Alájí, ìyá kan tó ń ṣe tí ọ̀rọ̀ sílẹ̀, ìyá kan tẹ́lẹ̀ bá mi ní pé owó epo tó gbà lọ́wọ́ òun kẹ́ẹ̀gì 8 òun gbà kan òun o.
Kẹ́ẹ̀gì 8 tán.
Mo fi káàbùrà.
Sàáfà mọ́ lọ.
Ǹjẹ́ rí i pé ọ̀rọ̀ yìí máa panilẹ́rìn, kódà ó sọ sínú lẹ́nu, ó buyọ̀ sí o. Odindi ọkùnrin mẹ́rin lórí ọmọ ẹyọ kan ṣoṣo péré lọ́wọ́ obìnrin kan. Eléyìí máa yani lẹ́nu púpọ̀ ju. Ǹjẹ́ ẹ mọ̀ wípé bọ́lá ń ṣe wá ṣètò rẹ̀, ẹnìkan péré ló ní ọmọ yìí, ẹnìkan ló ní ọmọ yìí. Arábìnrin kan jẹ́ alọ́yọjú ràn káàkiri ni, tó jẹ́ pé odindi ọkùnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló ń bá jájọṣepọ̀ lẹ́ẹ̀kan náà o. Eléyìí yanilẹ́nu. Mo lérè pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí kejì kọ́ nínú fídíò tẹ́ wò yìí. Ẹ dákun, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí, ìkànnì Agidigbi Reality Show. Ẹ máa bá mi subscribe, ẹ máa share fídíò mi kó ba lè máa lọ káàkiri láti máa kọ́ ọmọ Nàìjíríà tó kù lọ́gbọ́n o. Ẹ ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì yìí o. Ire mo bá yín o, ire mo fi ń sílẹ̀ sí nípa ìfẹ́ olùgbàlà. Ire ní ó tún padà wá bá yín o.